Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ẹ̀yin olólùfẹ́ wa, ṣé dáadáa la bá yín? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹlẹ́nu òrófó ni wá, nǹkan tó bá fẹ́ ṣòfófó lé lórí, a máa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ kó tó di pa mọ́ sórí ìkànnì yìí fún yín láti gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa. Fọ́nrán kan rèé tí bọ̀bọ́ kan fi léta nípa àwọn ọ̀bàyéjẹ́ alọ́kólóhunkígbe, àwọn jàgùdà pálí, àwọn tó ń yọ ìhun ní ìjọba. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà tí wọ́n máa gbọ́ ìròyìn tó ń jà rìnrìn nípa àwọn tó ń yọ ìhun ní ìjọba ní Àbújá. Ẹ wò ó, fídíò wọn alẹ́ tá a máa play fún yín láì fàkókò wa ṣòfò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ bá a subscribe, pẹ́ like, kẹ́ lè máa jẹ́ àǹfààní content bí irú eléyìí nígbàkigbà tá a bá fi léta fún yín láti gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa. Gẹ́gẹ́ bí mo sọ fún yín pé fídíò wọn alẹ́ tá a máa play fún yín, ẹ wò fídíò wọn alẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ wò fídíò ọ̀hún náà rèé, ó yá, ẹ̀yin náà ẹ gbọ́.
Come and video this one. This one is new. Look at this. Look, they just did this one now. They did it either yesterday or this morning. So they'll come to the middle of the road. By the way, this is highway, for God's sake. This is the central area of the FCT. They just removed this one too. And they are removing these things and selling them, for God's sake. They are selling them for scrap. Now look at what somebody will do to government property. And later they'll blame the government for all the problems. It's easier for you guys to blame Tinubu, but look at what some idiot is doing to his own country. The record them. Bring them here. Bring the camera here. So, for those of you in Abuja, tag the FCT minister.
Ẹ̀yin náà gbọ́.
Tag the FCT minister. This is what these guys are doing in Abuja. Come closer, come closer. So these scrap metal boys will come and open the road. This one can cause immediate accidents. This is another one. Most of these things are gone. Bring the camera here. Tag the FCT minister, Nyesom Wike. I'm a Nigerian. It is my obligation to expose what these guys are doing in Abuja. This is the federal capital city, for God's sake. Look at what they are doing. They are removing all these things and selling them. They are removing them and selling them. Bring the camera, bring it. What kind of country is this? They are removing it and selling it.
Ẹ̀yin náà rí.
The Panteka boys, the scrap metal boys are removing these things and selling them. Let's go back to that place. At the center of the road, somebody will just come and remove all these things that are for the sewage system. Tag anybody you want to tag. Tell them this is what they are doing in Abuja. They have removed this one as well. Bring the camera. At least this one is still intact. But they are removing them and selling them. So this one is still fresh. You see, they just removed this one. They just removed this one. Maybe last night. And damage your car and cause one serious accident. This is what these boys are doing in Abuja. Almost. Did you see that? See that? Watch what this car will do now. This car is not seeing what is going on. Record this car. You see? Almost. You see that? This is exactly what they are doing. They just removed this one last night. Bring the camera close. Bring the camera. This is the center of the road. You know.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti wo fọ́nrán tí mo play fún yín tán nísìnyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó ti rọ́wọ́ tó àwọn afurasí mélòó kan. Kí la máa pe eléyìí sí? Ṣé ebi ló ń pa wọ́n ni àbí ìyà ló ń jẹ wọ́n tó fi lọ ń yọ irin ojú títì? Wọn ò tiẹ̀ ro àwọn jàǹbá tó lè ṣẹlẹ̀ ní ojú títì ọ̀hún náà. Àwọn náà lọ máa tún sọ pé ìjọba ò túlùú ṣe. Kí la máa ti pe eléyìí sí? Inú fọ́nrán tí mo play fún yẹn tán, ẹ máa rí i pé Ọlọ́run ló yọ mọ́tò kan kó má kó sínú kòtò, àní kó sínú kòtò ayé. Ẹ wò ó, tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́kànnì wa, ẹ bá a subscribe, kẹ́ comment, kẹ́ lè máa jẹ́ àǹfààní content bírú eléyìí nígbàkúgbà lóòrèkóòrè tá a bá fi léta fún yín láti gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ wò ó, àní máa ríra wa jù báyìí lọ. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́kànnì wa, ẹ bá wa subscribe, kẹ́ like lẹ́ẹ̀kan sí i. Ẹ wò ó, dàbọ̀.